Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ẹ má gbàgbé ẹ̀yin èèyàn mi, tí bá ti ń sọ̀rọ̀, ọkùnrin tó wà responsible, àwọn ọkùnrin tó wà responsible, àwọn ọkùnrin tí ò wà responsible wọ́n sábà jẹ ìyà. Àwọn ọkùnrin tó wà responsible, ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible, tẹ́ bá fẹ́ bínú, mo fẹ́ kẹ́ máa try láti gbìyànjú láti máa bite tongue yín, láti máa wà careful nípa ìbíbínú yín, kí wàhálà yín má bàa máa já sásán lórí àwọn obìnrin. Kó má di wípé nígbà tẹ́ bá bínú fúnra ara yín náà, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní hùwà tí ò dáa, ohun tẹ́ fọwọ́ ara yín tò fúnra yín náà lẹ́ ń fi ọwọ́ ara yín bàjẹ́. Kí nìdí tó mú mi sọ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, a kì í rántí àná mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, nǹkan tá a bá ń jẹ lẹ́nu báyìí la mọ̀. Béèyàn bá ń ṣe rere rere fún ẹ, tó bá jẹ́ nǹkan báyìí tó kọ̀ rọra ṣe kẹ́rẹ́ fún ẹ, táwọn ọkùnrin ti ń ṣe dáadáa tó sì tó ṣe kẹ́rẹ́ báyìí, a ti máa gbàgbé àwọn nǹkan tó ṣe sẹ́yìn yẹn. A ní mú wá ní ìrántí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni o, a ní mú nǹkan tó ti ṣe ní dáadáa sẹ́yìn ká fi cover yìí tí ó ṣe tí ò dáa. Kí ló mú mi sọ eléyìí? Bá ṣe ń sọ pé ọkùnrin ń yan àlè tó, bá ṣe ń sọ pé ọkùnrin ń dókò ta tó, àwọn ọkùnrin tó ń yan àlè, tó ń dókò ta, pàápàá tó ń dóbò ta, àwọn tó wà responsible pẹ̀lú ẹ̀, a sì máa ń rí ìbẹ̀rù Ọlọ́run nínú wọn. Wọ́n sì máa ń love family wọn. Kò sí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà responsible ni mo sọ, tó bá fẹ́ dópò ń ta, wọn ò kí ń wà carried away. Wọ́n máa ń protect ilé wọn ni. Even tí ìyàwó wọn bá ń fi ẹ máa rí ọkùnrin míì, ìyàwó ẹ̀ á máa fi igi gbá lórí báyìí, á dẹ̀ fẹ́ ní girlfriend, ṣe bóyá kó wà carried away, á sì máa sọ fóbìnrin yẹn pé ìyàwó mi wà nílé, mi ò fi ìyàwó mi lẹ̀ o. Á sì máa sọ fún obìnrin tó ń dó níta pé mi ò fi ìyàwó mi lẹ̀. Ìyẹn àwọn ọkùnrin tó wà responsible, ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n bá ń dóbò ń ta, wọn ò kí ń gbàgbé ilé. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, bí obìnrin bá tiẹ̀ ṣe deserve ẹ̀ pé kí wọ́n tí pé obìnrin ló push wọn síta, òun ló deserve ẹ̀, wọ́n sì tún máa ń rántí ilé, wọ́n máa ń rántí obìnrin. Wọn ò kí ń sábà gbàgbé ìfẹ́. Ìyẹn àwọn ọkùnrin tí wọ́n bá ń dóbò ta tán dẹ̀ ti ní family, wọn fẹ́ fi family wọn tàfàlà. Bọ̀ǹkan tí mo ṣe ní káwọn ọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible, kẹ́ máa ṣọ́ra pẹ̀lú obìnrin yìí ni wípé ní nǹkan kékeré bá ṣẹlẹ̀, àwọn obìnrin àkín sábà ní liver láti gbé. Tá a bá dẹ̀ fẹ́ ní, tá a máa fẹ́ mú ní reason, obìnrin míì á mú kinní yẹn ní reason, á ti gbàgbé àtẹ̀yìnwá, á ti gbà pé the best man lọ́lọ́run fún un lórí igbá, á fi kinní yẹn, á fi ṣe reason, á bọ́ síta lọ dókòǹtà. Tóbìnrin bá dẹ̀ ń dókòǹtà, wọ́n máa ń gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀. Tóbìnrin bá ń dókòǹtà, wọn ò kì í rántí love tí ọkùnrin ilé fún wọn mọ́. Ọkùnrin inú ilé máa dàbí wèrè lójú wọn ni. Ìwò tí wọ́n máa máa wo àparò ọkùnrin ilé bíi ká fi dálá ni. Tí obìnrin bá ti ń dóko níta, obìnrin ò kí ń dóko ta pẹ̀lú caution. Obìnrin ò kí ń dóko ta kó rò pé, ah, ilé mi. Tó bá ti tẹsẹ̀ síta báyìí, wọ́n ti gbàgbé gbogbo ibi tí wọ́n ti ń bọ̀. Wọ́n máa wà carried away. In fact, ó máa máa ṣe wọ́n bẹ́ni pé ọkùnrin tó fún wọn ní ìfẹ́, bóyá tó kọ̀ rọra ṣe mistake, á máa ṣe wọ́n bẹ́ni pé kó jáde, kó má wọlé mọ́. Ní tí wọ́n bá ń jẹ, tí àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì bá ń jẹ lẹ́nu báyìí, òun náà máa ń mọ̀. Wọ́n máa ti ń gbàgbé èyí tí wọ́n ti ṣe sẹ́yìn. Bóyá ọkùnrin tó ń ṣe déédéé tẹ́lẹ̀ tí ò wá sí lọ́wọ́ ẹ̀ tó ṣe pé kinní mọ́, wọ́n máa ti gbàgbé déédéé tó ń ṣe. Nígbà tí wọ́n bá fẹ́ lọ dókòǹta, àìṣedéédéé ẹ̀ náà máa mú dání tó máa fi dó okó tí wọ́n máa dó yẹn. So ọkùnrin ló máa ń sábà remain pẹ̀lú, ló máa ń sábà keep vow, ló máa ń sábà fẹ́ remain nínú marriage. Ọkùnrin ló máa ń sábà fẹ́ fi ẹ̀rí ọkàn dóbò. Obìnrin ò kí ń fi ẹ̀rí ọkàn dóko tó bá fẹ́ dóko. Tóbìnrin bá ti make up mind ẹ̀ láti dóko ń ta, ọkùnrin yóò bá máa fi ìyẹ́ kọ́ omi sí lẹ́nu nígbà kan rí, but tó kó wá ṣe mistake lọ́nà, kó kọ̀ rọra ṣe mistake kan àbẹ́ anything, tó bá ti ní reason láti dóko ń ta báyìí, wọn ò kí ń ro dídùn àtẹ̀yìnwá mọ́. Mi sọ obìnrin tó jẹ́ wípé bóyá ó fẹ́ dump relationship kan lọ bọ́ síbì kan, bọ́ obìnrin tó bá fẹ́ lọ jí okódó, tó fẹ́ mú ìwà tí ọkọ ẹ̀ wù fún, As excuse. Wọn ò kí ń rántí rere tí ọkùnrin yẹn ṣe mọ́. Excuse tó mú dání yẹn, òun ló máa dìmú, ló máa wà lọ́kàn wọn náà fi máa dó okó tí wọ́n fẹ́ máa dó. So ẹ̀yin ọkùnrin tí bá ti ń sọkùnrin, àwọn ọkùnrin gidi ni mò ń sọ. Ẹ wà rẹ, ẹ fi sọ́kàn ara yín wípé láti máa ṣe déédéé pẹ̀lú ìyàwó yín. Tí wàhálà bá ṣẹlẹ̀, àbí tí ó bá mú yín bínú, àbí tẹ́ ẹ bá ń bínú, ẹ bá ìtọ́ǹgì yín. Tí ẹ bá tẹ́ bá dẹ̀ láti bínú, ẹ mọ bá ṣe máa tètè fa ìyàwó yín mọ́ra, nítorí wípé oore máa ń pẹ́ aṣiwèrè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń gbàgbé oore ni. Tí ẹ bá ti tẹ́ ẹ bá ti tètè ṣe, tí obìnrin bá ti decide lọ́pọlọ ẹ̀ pé, ah, bóyá nígbà yẹn ló lọ rí gbére, ló lọ rí ọkùnrin kan tó rìn gbèrègbèrè tó jẹun mọ́, wọn ò kí ń rántí gbogbo ohun tẹ́ ẹ ṣe mọ́ o. Wọn ò rántí pé ẹ̀yin ni the best man mọ́ o. Kán tó rántí, wọn á ti dó okó yẹn tán. Tán bá dẹ̀ dó tán báyìí, wọ́n á tún wò pé, ah, tó kó bá lọ dùn mọ́ wọn, wọ́n á tún máa gbìyànjú. Jíjídó, jíjídó, jíjídó náà máa sọ tó máa fi wọ̀ wọ́n lára. Tó bá ti wọ̀ wọ́n lára báyìí, ó tán. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn tó lè dá mọ́. So ló ti dàbẹ́ ni pé tí inú bá ti ń bí ẹ̀yin ọkùnrin, àbí tí wàhálà bá ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ti ṣe wàhálà lórí obìnrin, ẹ má máa jẹ́ kí wàhálà yẹn máa pẹ́. N tí obìnrin bá jẹ, n tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin bá jẹ lẹ́nu báyìí ni wọ́n máa ń mọ̀. Àwọn obìnrin ò believe, wọ́n máa ń believe pé nǹkan ẹ bá ti ń ṣe fáwọn, ń láti máa lọ, ń láti máa lọ, ń láti máa lọ. Breaking transmission kò sí nínú copy ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Èyí tán bá ti jẹ báyìí náà máa mọ̀. Èyí tí wọ́n bá ti tán báyìí, wọn kì í rántí, wọn sábà rántí. Tán bá dẹ̀ ti tẹ̀sẹ̀ síta, èyí tán bá ti tẹ̀sẹ̀ síta báyìí, àwọn ò kì í rántí ilé. Ọkùnrin ló máa ń dóbò ńta ló máa ń rántí ilé. Ọkùnrin ló máa ń dóbò ńta ló máa ń rántí wípé, ha, mi ìfìyàwó mi lẹ̀. Ọkùnrin ló máa ń dóbò ńta ló máa ń rántí wípé, ah, no matter tí ìyàwó mi bá ṣe, mo fẹ́ kí family mi wà intact ẹ nítorí ọmọ. Obìnrin bá ti ń dó okó ńta, okó yẹn ló ń gbádùn. Okó yẹn, okó tó ń dó yẹn ló wà lọ́kàn ẹ̀. Kò rántí bóyá ẹlòmíì fẹ́ kú. Okó tó ń gbádùn lọ́wọ́lọ́wọ́ yẹn, kò rántí gbogbo nǹkan tí obìnrin tí ọkùnrin ṣe. Àìdá tí ọkùnrin ṣe níbẹ̀ yẹn ló máa máa rántí. Dídá tó ti ṣe sẹ́yìn yẹn ò sí lọ́pọlọ ẹ̀ mọ́, torí pé okó tó fẹ́ dó yẹn, ó fẹ́ dó lójú tiẹ̀ dẹ̀kẹ̀rẹ́. Wọ́n máa ń wò pé àwọn ń revenge ni pé ẹ ó ti ṣẹ̀mí, èmi náà fẹ́ ṣe tèmi padà. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà responsible, tẹ́ ẹ ń tọ́jú ìyàwó yín, tẹ́ ẹ ń tọ́jú ilé, bóyá tẹ́ ẹ wá lọ fẹ́ máa ṣàṣemáṣe bíi pé bóyá ẹ̀ ń gbóbìnrin ìyàwó yín mọ̀, àbí ẹ̀ ń lọ ń ṣe àwọn nǹkan kan tí ìyàwó yín mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo tẹ́ ẹ ń ṣe yẹn kò record sínú ọpọlọ obìnrin o. Gbogbo tẹ́ ẹ ń ṣe yẹn, tí ọkùnrin obìnrin bá lọ tasẹ̀ gẹ̀rẹ̀, obìnrin ò ní rántí ẹ̀ mọ́ o. Ibi tí ẹ èyí tẹ́ ẹ tí ẹ ti dà ló máa wà lọ́pọlọ obìnrin, because obìnrin máa fẹ́ ní reason láti dókò míì. Tó bá jóbìnrin tó fẹ́ ṣe, ó máa fẹ́ ní reason láti ṣe. Kò dẹ̀ ní fẹ́ ní good reason láti ṣe. Of course, nǹkan tẹ́ ẹ ṣe tó bad ló máa fẹ́ fi ní reason, ló máa fẹ́ fi ṣe. So tẹ́ bá ti ń wu ìwà ìdá, ẹ try láti tètè máa pe ara yín padà, torí wípé tẹ́ ẹ bá pe ara yín padà, ẹ máa máa fún obìnrin ní reason láti bọ́ síta ni. One thing about obìnrin ni pé tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní dókòǹtà, kò tiẹ̀ kí ń rántí, conscience ẹ̀ máa kú ni. Gbogbo nǹkan tó da tẹ́ ẹ ṣe, kò rántí mọ́. Tó túmọ̀ sí wípé níta bá ń jẹ lẹ́nu lọ́pọ̀lọpọ̀ la mọ̀. Òun ló ṣe máa ń dàbẹ̀ ni pé gbogbo ohun tẹ́ bá ọkùnrin mi àforí ṣe, àfọrùn ṣe, á fi gbogbo ara ṣe. Tóbìnrin bá bẹ̀rẹ̀, ọkùnrin á wá dúró bá máa pé, ah, àbí kò ń ṣọmọ yìí náà? Ṣé kò rántí nǹkan tí mo ṣe fún ẹbí ẹ ni? Ṣé kò rántí nǹkan tí mo ṣe fún ni? Ṣé kò rántí ibi tóun ti ń bọ̀ ni? Ṣé kò rántí? Obìnrin ò rántí gbogbo yẹn, ọkùnrin ló máa ń rántí. Fún obìnrin tó bá fẹ́ ṣe, kò rántí gbogbo yẹn mọ́. Gbogbo yẹn ti di past. Èyí tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, òun ni òun ló mọ̀. Bí ọpọlọ obìnrin ṣe ń ṣiṣẹ́, bọ́lá ń ṣe dá wọn nìyẹn. Èyí tó ń jẹ lọ́wọ́lọ́wọ́, gbogbo èyí tó ti ṣe sẹ́yìn yẹn, ó ti di àfihẹ́yìn. Èyí tó ìwà tó ń wù lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sóbìnrin, òun ni obìnrin ń rí. Gbogbo àwọn ìwà tó dáa tó wù sẹ́yìn yẹn, tó bá wù ìwà burúkú sẹ́yìn, tó sọ̀rọ̀ àlùfàṣà sẹ́yìn, obìnrin á mú wá sí ìrántí. Bọ̀ ìwà tó dáa tó wù sẹ́yìn, obìnrin ò kí ń mú wá sí ìrántí. Èyí tí ò dáa tó ti wù sẹ́yìn lobìnrin máa ń mú wá sí ìrántí.
Àti tí ò da tó ń wù lọ́wọ́lọ́wọ́, èyí tó da tó wù sẹ́yìn àti tó da tó bá wù ìwà tí ò da sẹ́yìn, tó ń wu ìwà tí ó da, ìwà tó da lọ́wọ́lọ́wọ́, èyí tí ò da tó wù sẹ́yìn lobìnrin máa mú wá sí ìrántí. Kò ní rántí tó da tó ń wù lọ́wọ́lọ́wọ́. Tó bá wù ìwà tó da sẹ́yìn, tó wá ń wù ìwà tí ò da lọ́wọ́lọ́wọ́, obìnrin ò ní rántí ìwà tí ò tó, obìnrin ò ní rántí ìwà tó da tó wù sẹ́yìn. Èyí tí ò da tó ń wù lọ́wọ́lọ́wọ́ ló máa rántí, ló máa fi judge ẹ̀. Tó túmọ̀ sí wípé positive attitude towards ọ̀pọ̀lọpọ̀ obìnrin kò kí wọn kì í mú wá sí ìrántí tó bá fẹ́ strike, tó bá fẹ́ ṣèkà. Èyí tí ò da náà máa ń rò tó ti ṣe, kó lè wọ́n lè ní justification fún whatever tí wọ́n bá fẹ́ ṣe. Ló fi dàbẹ́ ni pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin tẹ́ ẹ wà irresponsible, ẹ wà very careful. Bọ́pọlọ obìnrin ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ẹ̀yin ọkùnrin a máa rò ó tẹ́ bá dóbò tàbí tẹ́ bá rán, tẹ́ bá lọ síta pé, "Ah, ìyàwó mi, no matter what tó ti ṣe, commitment, ó ti bímọ fún mi, àwọn ọmọ mi." Obìnrin ò kí ń rò bẹ́ẹ̀ o. Obìnrin ò kí ń ro, "À, ọkọ mi dẹ̀ ti ṣe dáadáa." Èyí tí ò dá, ọkọ mi ó gbá mi lójú ńjọ́ kan báyìí, ó gbá mi lójú lọ́dún 10 sẹ́yìn, mi ò lè gbàgbé. Nǹkan tó bọ́pọlọ wọn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible, ẹ máa wà very very careful pẹ̀lú obìnrin yín. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, ẹ má fi èṣù gba, ẹ má fi èṣù, ẹ má gbàyè fún, ẹ má fi àyè gba èṣù débi wípé wàhálà yẹn máa ṣẹlẹ̀, débi tí obìnrin máa ro negativity lórí. Tó bá ti bẹ̀rẹ̀ bíi pé kó o kú ni, kò sífẹ̀ẹ́ mọ́. Ẹ bẹ́ẹ̀, èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti register, ẹ lè wá register ń bẹ̀ kẹ́ wá padà pè mí. But fún kó tẹ̀ tó bá mi sọ̀rọ̀ obìnrin, kọ́kọ́ lọ sórí shabarikolo.com nù. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Mi sọ wípé àmì sọ pé àwọn obìnrin kan wà tí wọn kì í rántí dáadáa ọkùnrin tó ṣe sẹ́yìn o, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin, dáadáa obìnrin ló máa ń cover àìdá obìnrin níwájú àwọn ọkùnrin, but àìdá ọkùnrin ló máa ń cover dáadáa ọkùnrin níwájú àwọn obìnrin. Ire o, ó dàbọ̀.